Nítorí Adeleke, èyí ni iṣẹ́ tí Tìmì ìlú Ẹdẹ rán sí Tinubu.
Aláròye máa wí o.
Tìmì ìlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Ọba Munirudeen Adeṣọlá Lawal ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má ṣe dá sí ọ̀rọ̀ ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Ọba Lawal ké sí ààrẹ láti má ṣe fààyè gba ẹnikẹ́ni láti ṣe màgòmágó nínú ìdìbò náà, kó yọ̀ǹda àwọn olùdìbò láti jáde dìbò wọn fún olùdíje tó bá wù wọ́n láì sí ìdúnkookò mọ́ni. Nígbà tí wọ́n ṣí ọ̀nà alábala méjì tó kọjá láti Àkódà Baptist High School sí Òkè-Gàdà nílùú Ẹdẹ. Eléyìí tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ní Tìmì ti rawọ́ ẹ̀bẹ̀ yìí. Ó ní ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun pé ọ̀rọ̀ ìdìbò náà ti di ẹ̀tanú báyìí. Ọba Lawal sọ síwájú sí wípé báwo ni àwọn kan yóò ṣe máa sọ wípé kí wọ́n pa iná Ẹdẹ, kí wọ́n tan ti Ìkirè. Tìmì fi kún ọ̀rọ̀ rẹ̀ pé à ń lo àsìkò yìí láti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Tinubu pé kí wọ́n má ṣe ṣe ẹ̀rú ìbò gómìnà yìí, kí ààrẹ yọ̀ǹda wa, kí wọ́n jẹ́ kí ìdìbò náà kí ó lọ bí a ṣe fẹ́. Wọ́n mọ̀ wípé pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run, ẹgbẹ́ Accord máa jáwé olúborí. Mo wà níbi ayẹyẹ kan níbi tí Ìmáàmù Ọ̀fà ti ń ṣèyàwó fún ọmọ rẹ̀ obìnrin. Nígbà tí à ń bọ̀ dé pẹ̀lú àwọn èèyàn rẹ̀, ẹnìkan nawọ́ ibi tí mo wà sí i, ó sì wá kí mi. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ darapọ̀ mọ́ olórin kan tó ń kọrin pé kí wọ́n paná Ẹdẹ, kí wọ́n tan ti Ìkirè. Nígbà tí mo délé, mo bá Ọlọ́run sọ̀rọ̀ pé kó fòpin sí ìjọba wọn, Ọlọ́run sì gbọ́. Èyí tó tún bà mí nínú jẹ́ jù ní ti àwọn ará Ẹdẹ kan tí àwọn náà ń jó sí orin yẹn lọ́jọ́ yẹn. Ṣé ó wáá dáa bẹ́ẹ̀? Kò sẹ́ni tó lè dá ìṣèjọba Adémọlá Adeleke dúró, àwọn alálẹ̀ ìlú Ẹdẹ wà lẹ́yìn rẹ̀. Ẹ̀yin èèyàn mi nílùú Ẹdẹ, nínú ìdìbò ọjọ́ 15 oṣù kẹjọ yìí, a gbọ́dọ̀ dìbò lọ́pọ̀ yanturu. A máa lo ìbò Ẹdẹ láti fi ṣàgbélárugẹ àwọn ìbò ìjọba ìbílẹ̀ tó kù. Òkè téńté ni Ọlọ́run gbé wá sí. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Gómìnà Adémọlá Adeleke ṣàlàyé pé ṣíṣe ojú ọ̀nà alábala méjì ọ̀hún wà níbàámu pẹ̀lú ìlérí tí òun ṣe láti mú ìdàgbàsókè bá gbogbo ìlú tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Adeleke ṣàlàyé pé nígbà tí ojú ọ̀nà bá ti dúró déédéé, yóò rọrùn fún àwọn ará ìlú láti lọ káàkiri láti ṣiṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni àwọn àgbẹ̀ yóò láǹfààní láti kó èrè oko wá sínú ìlú. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.